Ilé-ẹjọ́ ṣẹ́ Oyetola lẹ́yìn, wọ́n ní kò yẹ kó kópa nínú ìbò gómìnà tó kọjá. Orin "Èmi la ò ní í yọ̀ sí, bá a ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ náà ló rí" ló gbẹnu olùdíje fúnpọ̀ gómìnà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn nípìnlẹ̀ Ọ̀sùn, Sẹ́nitọ́ Adémọlá Adeleke, àti àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú rẹ̀, Peoples Democratic Party, PDP kan. Nírọ̀lẹ́ ọjọ́ Etí Friday, 30 oṣù kẹsàn-án ọdún yìí, látàrí ìdájọ́ ilé-ẹjọ́ gíga àpapọ̀ tó wọ́gi lé ìyànsípò gómìnà Isiaka Oyetola ti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, gẹ́gẹ́ bíi olùdíje fúnpọ̀ gómìnà nínú ètò ìdìbò tó kọjá lóṣù keje ọdún 2022 àti igbákejì rẹ̀ Benedict Alabi, wọ́n láwọn méjèèjì kò lẹ́tọ̀ọ́ láti kópa nínú ètò ìdìbò náà rárá nítorí bí wọ́n ṣe fà wọ́n kalẹ̀ kò bófin mu pẹ́ẹ́. Ìdájọ́ yìí wáyé nínú ẹjọ́ kan tí ẹgbẹ́ òṣèlú PDP pè ta ko gómìnà Mai Mala Buni ti ìpínlẹ̀ Yobe gẹ́gẹ́ bíi alága ìgbìmọ̀ caretaker tó ń tukọ̀ ẹgbẹ́ òṣèlú náà lásìkò tí wọ́n fi fa Oyetola kalẹ̀ láti díje fúnpọ̀ gómìnà. Ìwé ìpẹ̀jọ́ ọ̀hún, èyí tí lọ́ọ̀yà PDP, amòfin àgbà Kẹ́hìndé Ògúnwòmíjù fi síwájú ilé-ẹjọ́ gíga tó fìkàlẹ̀ sílùú Àbújá lọ́jọ́ 7 oṣù kẹrin ọdún 2022 yìí, fẹ̀sùn kan Buni pé bó ṣe jẹ́ òun ló buwọ́ lu fọ́ọ̀mù ìyànsípò Oyetola àti igbákejì rẹ̀ gẹ́gẹ́ bíi olùdíje, tó sì fi fọ́ọ̀mù náà ṣọwọ́ sí àjọ elétò ìdìbò ilé wa INEC kò tọ̀nà rárá. Ó ní ìgbésẹ̀ náà tẹ òfin lójú gidi nítorí ìsọ̀rí 193 ìwé òfin ilé wa àti ìsọ̀rí 82 ìlà 3 nínú ìwé òfin ètò ìdìbò tọdún 2022 kò fààyè gba ìwà tí Buni, ẹgbẹ́ APC àtàwọn olùdíje wọn hù náà. Àmọ́ lásìkò ìgbẹ́jọ́, agbẹjọ́rò olùjẹ́jọ́, amòfin àgbà Kúnlé Adégòkè tó dúró fún Buni, Oyetola àti APC sọ pé ẹjọ́ ráúnráún ní ẹjọ́ náà. Ó ní ọ̀rọ̀ tí ọjọ́ ti lọ lórí ẹ̀ ní ẹjọ́ tí PDP ń rangun apá lé lórí ọ̀hún, torí Buni kò ṣẹ̀ṣẹ̀ di alága caretaker, èyí sì kọ́ ní ìgbà àkọ́kọ́ tó máa forúkọ àwọn olùdíje ṣọwọ́ sí INEC, àti pé olùpẹ̀jọ́ náà kò láṣẹ láti pe irú ẹjọ́ tó pè yẹn torí kì í ṣe ọmọ ẹgbẹ́ APC, kò sì yẹ kọ́rọ̀ náà kàn wọ́n rárá, àyọjúràn lásán ni wọ́n fẹ́ẹ́ ṣe. Torí ẹ̀, ó rọ ilé-ẹjọ́ pé kí wọ́n da ẹjọ́ náà nù bíi omi ìsanwó ni, torí ìfàkókòṣòfò ló máa já sí. Ṣùgbọ́n olùjẹ́jọ́ náà ní ọ̀rọ̀ òfin lọ̀rọ̀ tó délẹ̀ yìí, ilé-ẹjọ́ sì gbọ́dọ̀ jẹ́ ká mọ ohun tófin sọ lórí ẹ̀ ni. Ṣá lẹ́yìn atótónu àti àwíjàre olùpẹ̀jọ́ àti olùjẹ́jọ́, adájọ́ kóòtù náà Emeka White sọ pé kò sọ̀rọ̀ àyọjúràn rárá nínú ẹjọ́ tí olùpẹ̀jọ́ pè, torí wọ́n lẹ́tọ̀ọ́ láti béèrè lọ́wọ́ ilé-ẹjọ́ nípa ohun tí òfin sọ. Nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, White ní òun ti gbọ́n àwọn ìwé òfin wò yẹ́bẹ́yẹ́bẹ́, kò sí ibi tí òfin yọ̀ǹda fún ẹnìkan ìpínlẹ̀ gẹ́gẹ́ bíi gómìnà láti tún di ipò alákòóso ẹgbẹ́ òṣèlú mú gẹ́gẹ́ bíi alága ìgbìmọ̀ afúnńsọ. Ó ní bí gómìnà Mai Mala Buni ṣe dípò méjèèjì mú kò bófin mu rárá, torí náà gbogbo àṣẹ tí ọkùnrin náà pa àti ìgbésẹ̀ tó gbé gẹ́gẹ́ bíi alákòóso ẹgbẹ́ APC.
Lásìkò náà ló lòdì pátápátá, gbogbo ẹ̀ sì lófin wọ́gi lé. Ó ní lójú òfin, bíi ìgbà téèyàn ń yí àgbàdo sẹ́yìn igbá ní fífi tí Buni forúkọ Oyetola àti Alábí ṣọwọ́ gẹ́gẹ́ bíi olùdíje fúnpọ̀ gómìnà àti igbákejì gómìnà jẹ́. Àwọn méjèèjì kò lẹ́tọ̀ọ́ láti kópa nínú ètò ìdìbò náà torí ẹni tó forúkọ wọn ṣọwọ́ rúfin ni. Ní báyìí ní ìdájọ́ yìí kò tí ì ṣe Gómìnà Oyetola àti ẹgbẹ́ APC rẹ̀ léegun ẹ̀yìn lórí ẹjọ́ mi-ín tí wọ́n pè ta ko bí Adémọlá Adeleke ṣe jáwé olúborí nínú ètò ìdìbò tó wáyé lọ́jọ́ 16 oṣù keje náà. Wọ́n ní ṣe ni ìdájọ́ yìí máa mú kẹjọ kù sáké.